Sẹ́ẹ̀rì ìrọ̀lẹ́ ọjọ́ Thursday ńlẹ̀gbọ́n mi ó dé ní nǹkan bíi aago 4. Àwa láti lọ lè gbé wọn, èmi àti dráìvà wa. Bàbá sì ti gbé wọn tán, á gbé wọn lọlé, á sì mí lé díẹ̀. Dráìvà wọn ò gbé ọ̀dọ̀ wọn, èmi náà ò gbé bẹ́ẹ̀. Tí dráìvà bá ti lọlé, èmi ò bá wọn sí é. Nígbà tá a bá fi rí nǹkan bíi aago 10 gédégbé, èmi náà ti kú òun bẹ́ẹ̀. Tí n bá ti wá kú òun bẹ́ẹ̀ tán gbà náà, ẹ̀yin lẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe yanjú ọ̀rọ̀ iṣẹ́ yòókù.
Lọ́nà o.
Owó yìí ni. Ṣe rí gbogbo nǹkan tọ́lọ́run dá sílé ayé yìí, owó yìí ni. Ah, dáadáa ni o, ṣùgbọ́n owó yìí ni o. Ṣe rí owó lẹ́yìn owó, owó lẹ́yìn owó, owó tún ni. Torí owó ló jẹ́ kí n gbéṣẹ́ ìfún yẹn. Ẹ má dojú ó tì mí o. Kẹ́ ṣàánú mi, kẹ́ bá mi ṣe lọ́nà tí ó gbà tó àti tí ó gbà yẹ.
O Ọ̀gbẹ́ni, a ti sọ ọ̀rọ̀ yìí, a ti pa, a ti kún already. Tí wọ́n bá ti ṣú ọ wípé gbogbo bó ṣe ń sọ ìlú yìí rí, ṣebí 50-50 la sọ.
A lè sọ 50-50.
Kí wàá ní?
Ṣé ẹ mọ iye owó tá à ń sọ̀rọ̀? Ṣé owó kékeré lẹ pé ni? Ẹ jẹ́ kí tọ̀dọ̀ mi ó gbé pẹ́ẹ́lí díẹ̀ jù bá ń lọ. Ẹ̀bí mi mo múṣẹ́ fún yín. Ẹ wò ó, torí bí ẹ ṣe ń wò ó dàbí pé iṣẹ́ tí mo mú wá yẹ ẹ̀ tí ì mọ bó ṣe ń lọ. Ṣé rí ẹ̀gbọ́n mi bó ṣe wà ń? Ìjọ́kíjọ́ tí bá ń bọ̀ wálé báyìí, èmi àti ẹ̀ lájọ́ mọ́ lọ ṣẹ́wó. Aṣẹ́wó àṣẹ́wó, owó ń kéré. Tábà ẹ lè ṣe 30, á ṣe 35 àbí ká ṣe 40 million. Bí wọ́n sì ṣe ń bọ̀ yẹ̀rù ń bẹ lára wọn.
Ẹgbẹ́ bíi èlò ní ká wá ṣe yẹn?
Ẹ jẹ́ àṣẹ ń bí kẹ́yìn ṣe ń 30, kémi ò ṣe tọ̀dọ̀ mi 70.
70-30.
Mi ò fẹ́ràn wo.
70-30. Yẹn náà dà.
Kódà gan yẹ kí n ti fún yín lákàntì mi, ó yẹ kẹ́ ẹ san síbẹ̀, kò yẹ kí n wá bímọ.
Kò sí wàhálà. 70-30 yẹn náà ó bójúmu. Ṣùgbọ́n tó máa ṣẹlẹ̀ ni pé àwa ṣètò ìbọn, àkóbọn fún wọ. Yes, ìwà lọ kó owó, wa lọ jalè, wa kó owó yẹn wá, àwa bẹ́ẹ̀ máa ṣọ́ ẹnu ọ̀nà.
Ṣé mo jó lè ní? Ojú mi yóò jojú olè, ẹ má jẹ́ kí mi ò jalè rárá, àlùbáríkà. Kí ni mo fẹ́ fò lè ṣe láyé tí mo wá? Iṣẹ́ tí yín ni, ó dá ẹja ṣe ń bá ń bà sí. 50-50 náà ti dà, ẹ lọ yanjú ẹ. Tẹ́ bá ti ṣe tán kí mi wá gba tọ̀dọ̀ mi.
Adìẹ.
Ó lè máa lọ.
Ẹ wá wò ó, ẹ má jẹ́ ká dalẹ̀ ara wa o. Tẹ́ bá rí 30 million tí mo sì mọ̀ pé ó dá mi lójú, ẹ rí jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n ẹ já fi ọkàn sí 30 million. 15 ní tọ̀dọ̀ mi o. 15 wọn ò lè gba 14.9 o.
Ọ̀gbẹ́ni, wọ́n ní ó pòórá.
Ẹ kò burú gbà ní.
Gba báyìí.
Báyìí.
Bye.
Ṣùgbọ́n tójú bá yẹjú, ẹ má jẹ́ kó wọn ò yẹ o.
Guy, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ níbí báyìí now? This guy suppose don get here now. Ó yẹ kó ti débì. Wo bí báyìí, mi ò láì parọ́ tí bọ́bọ́ ẹ fẹ́ máa ṣe fún wa. I mean, ṣé ó kò expect wá pé kakọ̀ lọ bust ibẹ̀ without knowing anything? Ó yẹ kó ti dé ibẹ̀, kó ti wá feed wa back, kó ti fún wa ní information bí bẹ́ẹ̀ ṣe máa lọ. I mean, kí gbèdé tó ṣẹlẹ̀ gangan gangan, we suppose know the plan now.
Honestly, guy, the same thing tó sọ jáde ni mo fẹ́ sọ. Because èmi ò mọ reason tí bọ́bọ́ ṣe máa ń fuck wa up always.
See,
Okay, for how long la fẹ́ jókòó lè sìn? At least a ti sọ pé a need láti ṣe meeting before ká tó lọ sí ṣe nǹkan tó yẹ ká ṣe. Ṣé kò mọ̀ pé ẹkùn ti dé ni?
you know wetin eh? E be like say èmi máa sọ fún chairman.
Ah, come on, come on, guy.
I mean, rubbish ló ń ṣe now.
No, come on, kò tí ì le tó yẹn now.
Ẹ̀yin tèmi,
Guy, báwo ló ń ṣe bẹ́ẹ̀ yẹn náà? Ó pẹ́ náà.
ẹ má bínú sí mi. Ẹ mọ̀ kọ́ ló ṣẹlẹ̀ pé kó lè bá a dá náà ni. Mo kàn sáré ra nǹkan ní street kejì bẹ́ẹ̀ ni mo fi pẹ́.
Ó ti pẹ́ jù o.
Ẹ̀yin tèmi, ẹ mọ̀ kọ́ ló ṣẹlẹ̀. Ṣe rí àlàyé tó gbéṣẹ́ yẹn fún wa, ó ní pé kò sí wàhálà, pé ká wọlé ní exactly 12 a.m. lóru, pé chairman òun ó máa dé ní 11. Ó ti yé. So tá a bá ti wá wọlé, òun ni ká kọ́kọ́ jojú ẹ̀, àmọ́ no no.
Ó ti yé mi.
So látà tá a bá ti wá ń transact business yẹn pẹ̀lú chairman yẹn, tá a ti gbà kínní yẹn, a lè yanjú ẹ̀. Tá a bá ti wá yanjú ẹ̀ tán, ká wá máa lọ. Then chairman sọ fún wa pé ká ṣe bó ṣe wù wá.
Ó ti lọ nìyẹn. Ó mì pé kò sẹ́ni tó ń ṣọ́ wa. Kí gbogbo ẹ̀dẹ̀ máa lọ bẹ́ẹ̀. Kò sí wèrè. Bọ̀gá ìwà, kí ni àdírẹ́sì ibẹ̀ yẹn náà? Àbí?
Yes, wọ́n ní nọ́mbà 17 Akínlànà Street ní Sùúrùlérè. Ó ti yẹ. Wọ́n ní tabata ti ń lọ, a máa rí bí tree kan lẹ́gbẹ̀ẹ́ bẹ̀, ká dúró. So àmọ́ wọlé yẹn náà kan ká kọ́kọ́ dúró síbẹ̀.
Kò sí wèrè. Iṣẹ́ ti lọ jọ.
Bẹ́ẹ̀ni yín náà, olóṣù wọn sọ bẹ́ẹ̀. Ta ló gbowó lọ́wọ́ yín? Ta ló ń jẹ́ ọmọ Mushin? Ẹ dáhùn.
Bàbá, kò rí bẹ́ẹ̀. Ó yẹ kẹ́ jẹ́rìí mi. Ẹ kọ́ mi níta mo tàtà yé. Ẹ wo owó táwọn sọ yìí, ó strong gan. Bá ṣe bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sí ara yìí, gbogbo ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí ń dòkúta ni, adẹ̀ bẹ̀rẹ̀ sí ń ṣàǹlẹ̀lẹ̀.
Ẹ wo bàbá, o confam nìkan tó sọ o. Àkálẹ̀ yìí gan wà bẹ́ẹ̀ ni ẹ máa mọ̀ pé kakínú bí lẹ́dà try best. Ṣé ìwọ ò lè sọ̀rọ̀ ní ojú ẹ̀jì ni?
Sójà wèrè ni, sójà wèrè ni.
Ògùn bá tàjà ìní ò lè sọ̀rọ̀ ní òlẹ́nu ni.
Ó jà wèrè, ṣé bọ́dọ̀ lọ sọ.
Abẹ́ ìṣeré, abẹ́ ìṣeré.
Ẹ má bínú bàbá, òótọ́ náà sọ, gbogbo wọn lájọ wà ń bẹ̀ bàbá, ẹlẹ́dàá ń gbọ́, tẹ bá wà ń bẹ̀ fúnra yín kò sí nǹkan kan tẹ máa ṣe, sọ̀rọ̀ máa mú yín ni.
Ó sọ̀rọ̀ máa gbé ta.
Bá ṣe ń yìnbọn ó kàn dalẹ̀ ni, sọ̀rọ̀ máa mú yín ni Ọlọ́run.
Sọ̀rọ̀ máa gbé ta ni.
Ẹ̀yin ni sọ̀rọ̀ máa mú yín.
Sọ̀rọ̀ máa gbé yàrá yà ẹ̀, àbọ̀ ṣe lọ sí. Kí ló ti tó fi máa ṣe ń bà?
Gbé bọ̀n wẹ̀ wá.
Leave the guy, make he kill them. Ọmọ Mushin gbowó lọ́wọ́ ẹ̀yìn. Ẹ máa ṣánkú ni. Ṣé ẹ sọ fún wọn kọ́mọ àwọn Scott tó ràn yín ṣẹ́ ni? Èmi Miskiya. Miskiya ski tún gbà ski ọmọ tó ń sọ lọ́wọ́ yìí. Kò ń ṣẹjọ́ yín. Kò ń ṣẹjọ́ yín rárá. Kò ń ṣẹjọ́ yín. Nígbà tẹ́ pé ẹ bu òróòrùn adìyẹ tí ò ní kankan ṣe pẹ̀lẹ́ ẹran ló ń gbé ìbọn fún kó máa yìnbọn fún kiri, kó máa yìnbọn. Is it about ká máa yìnbọn kiri ni? Nígbà yẹn pé ẹ bu lọ́ máa gbé ìbọn fún kó máa yìnbọn kiri.
Ọmọ ọ̀rọ̀ mi.
Ẹ bu lọ́ máa tẹ́kẹ́
Ẹbí mi sikiya, ẹbí mi sikiya.
Ọ̀gbẹ́ni, jẹ́ kó rí ẹ pé kó ṣe gbogbo ariwo òṣì tẹ̀ ń pa ẹ̀, ọmọ pé mò ń sọ̀rọ̀ ṣá. Ó mọ̀ pé mò ń sọ̀rọ̀ ẹ̀kan péré ni màá ṣe nǹkan tí fẹ́ ṣe.
Is that why we are here? Ọmọ àdá kò gbé iṣẹ́ ìfún ẹni tó mọṣẹ́ ṣe. Àdá kò gbé iṣẹ́ ìfún ẹni tó mọṣẹ́ ṣe, kó má bàa gbé iṣẹ́ fún ẹbu tí ò mọ ọkàn ṣe, tí ò mọ ọkàn ṣe, tẹ́lẹ̀ pé ó kàn máa yìnbọn. Tẹ́ bá ti rẹ́dì láti ṣiṣẹ́ kẹ́ pè mí, kò yé yín.
Ọmọ Mushin, ọmọ Mushin, ta ló ń jẹ́ ọmọ Mushin?
Ọ̀gádé, òyìnbó ẹ̀ pọ̀ jù náà. Ṣé is that why we are here? Is that what they taught us in school? Ṣé yẹn lọ́nìí ká máa ṣe bí báyìí? Ṣé yẹn la wá ṣe bí báyìí ní ọmọ Mushin? Ọmọ máa yẹ kó máa kọrin kiri ní ọmọ Mushin. Ṣé yẹn ibi ṣe wà ìkanra lèmi fi ń rìn, tẹ́ bá ti rẹ́dì láti ṣe é pè mí. Máa ń gbé mọ́ fẹ́ bu. Is that why we are here? Yẹn làwọn máa ṣe ń gbòòrò ayé.
Èèyàn bá wọnú ilé lọ jù bẹ́ẹ̀ lọ, kẹ́ ẹ lọ mú àfọ̀ṣẹ àtàṣà sí. Irọ́ tó jìnnà sóòótọ́ ni. Irọ́ tó jìnnà sóòótọ́ ni. Nígbà tí ẹjọ́ jókòó tájọ jókòó tájọ gbìmọ̀ràn ọ̀rọ̀ yìí, àjọ sọ, ó dún mọ̀ràn ìmọ̀ràn yìí ni. Mo sọ fún yín bí ẹ̀gbọ́n mi ní owó lọ́wọ́ tó pọ̀, mo sọ iye pounds, mo sọ iye náírà tó wà ń bẹ̀, ẹ̀yin fi èmi lọ́kàn balẹ̀ pé owó wọn wọ́ ti 30 million. Ẹ̀mú di ọ̀rọ̀ ẹ dàrú, ẹ̀yin wá fẹ́ fọ́gbà yẹn gàba bá láàárọ̀ lẹ́pa o. Ẹ ti pa ẹ̀gbọ́n tèmi, irọ́ lẹ sì pa àwa wí tá ìwí. Ọlọ́mọ musi kan, ó ṣe kinní kan, ó dọ̀fẹ́, ìwọ lọ́fẹ́ òfò. Ẹ jẹ́ kí n pòfò ẹ̀gbọ́n mi, ẹ tún wá mú ẹ tún wá fẹ́ irọ́ lẹ pa.
Gbà.
Kí lélẹ̀?
Gbà.
Ta ló lélẹ̀?
Orúkọ ta ló wà ń bẹ̀?
Orúkọ mi, èmi ò lè gba 3 million lọ́wọ́ yín. Bàbá ńlá arọ́ tó jìnnà sóòótọ́ òun lẹ̀ ń sọ. Èmi ò kó gẹ̀ wèrè jẹ́ o. Ìwọ kàn mọ́jú ni o, mọ́júmọ́jú kàn mọ́jú ni o. Kò sí ní tẹ́lẹ̀ Fèmí ṣe o. Ìwọ náà mi ọwọ́ òun ta ta ló ń ta jìtá fún, ta ló ń ta piano fún. Lẹ́yìn kẹ́ wọlé kẹ́ bá mi kó 15 million.
Ọ̀gbẹ́ni,
Ẹ
díẹ̀ kọ̀ọ̀kan
ẹ mò ń gbọ́.
tó wá síbí àti ṣe gbogbo business. Ó wá bá wa ń bí òde ló ní business. Fine, àdẹ sọ fún ẹ pé tó bá jẹ wàá gba 15 million. Now business tó ń sọ yìí kò wọlé rárá. Owó tí ń fún ẹ yìí bí favour ni. Ó sọ pé ẹ̀gbọ́n ẹ ti kú. Well, mo ò fẹ́ kó lose on both ends. So tá a bá ń fún ẹ ní owó yìí, gbà á bá ṣe fún ẹ yẹn. Next time tí business mi bá jáde, gbé wá. Tó bá dẹ̀ fẹ́ kó dá ẹ lójú, á jẹ́ kó tẹ̀lé wọn lọ, kó ba lè rí nǹkan bó ṣe ń lọ.
Ah, ó lè nìyí, ó lè lálá nìyí pẹ̀lú ẹ, kì í ṣèyàn rárá. Ṣé bí àṣejọ sọ́ngbà tàjọ fẹ́ fẹ́ rè ẹ wá wúdà yọ ẹ wo, a máa jojú ara wa bí tá a bá dé yìí o. Iná ni ṣẹ́ẹ̀p.
Reason tó yẹ pé tó bá pè mí, mi ò kí n pick call, èmi tẹ̀ kí n fẹ́ wá.
Sọ fún mi.
Nítorí pé tí mo bá béèrè nǹkan, àsìkò gbà yẹn ló máa mọ̀ pé mo máa lọ sí Kánò, tàbí gbà yẹn ló máa sọ fún mi pé wà l'Ábùjá. Nǹkan tí mo dẹ̀ béèrè yẹn ò ní fún mi. Nítorí mo ṣe wò pé o bóyá mi ò wà important lọ́wọ́ ẹ náà ló ṣe kí n dá mi lóhùn lásìkò tó rẹ̀ mi ò ṣe dẹ́ ẹ lóhùn.
Fúnkì, jọ sọ fún mi, kí ni nǹkan tó fẹ́ béèrè lọ́wọ́ mi tí mi ò ní fún ẹ náà? Ṣé tí wọ́n epo ni tàbí ta ìrówó rà? Ṣé nǹkan tó ṣẹlẹ̀ ni pé chairman mi, gbogbo àtàjọ ń bá ṣiṣẹ́, èmi ló láìkì jù. Èmi Àbújá, ọ̀là Kánò, ọ̀tún Màídúgùrí. Tí iṣẹ́ bá ti wọlé báyìí, èmi ló máa ń kàn pè. Ṣé mo pé ayé iṣẹ́ ọ̀tọ̀, ayé fàájì ọ̀tọ̀, ó ti yẹ. Máa kàn bẹ́ẹ̀ kó má bínú. Jọ nítorí Ọlọ́run. Gbogbo nǹkan tí mo bá ṣe fún ẹ, ṣáà tiẹ̀ fi yá mi, ṣùgbọ́n.
Anyway, mo ti gbọ́, but on one condition ni. Tó bá ti jẹ́ wípé gbogbo nǹkan tó promise mi, tó bá ti máa fulfill ẹ̀, tó bá ti máa fún mi, kò sí problem.
Ṣé bẹ́ẹ̀ mi fúnra mi ni mo pè ẹ́ pé kó wá bá mi bí báyìí?
Eh.
Ó dáa, ṣe fẹ́ gbọ́.
Kẹ̀kẹ́ mi.
Bó ṣe ń lọ léyìí, ó máa bí happy lọ léyìí.
Eh?
Ọlọ́run gbà bẹ́ẹ̀.
Irọ́ ni. Ah, thank you, baby. Ah, mo ṣe díẹ̀, ah, mi ì expect ẹ o.
Pa mí lẹ́rìn, pa mí lẹ́rìn. Oh, ṣé pé bàbá ẹlẹ́ja ti kú báyìí? Ìyá onípàràgà náà. Well, anyhow, kọ́lọ́run túbọ̀ fọ̀run kẹ́ wọn.
Àmín.
Pẹ̀lẹ́.
Ṣe ẹ̀gbọ́n, ẹsẹ̀ mi ò ẹ̀dẹ̀ sí ẹlẹ́dàá mi. Mi ò dẹ̀ believe pé irú ẹ̀yin lẹ lè dánrú nǹkan tẹ́ dánwò fún mi. Ah, ẹ sọ mí da aláìlẹ́nìkan. Ẹ dẹ̀ wò mí sùn sùn sùn. Ẹ pa gbogbo àwọn òbí mi lẹ́kùn. Kò bá má jẹ́ mi lẹ máa ṣerú nǹkan tẹ́ ṣe fún yẹn. Nígbà tẹ́ mọ̀ pé ìbọn wà nínú báàgì, kí ló dé tẹ́ ẹ sọ fún mi kó tó dogun àkóbá fún gbogbo àwọn ẹbí mi?
Pa mí lẹ́rìn, pa mí lẹ́rìn, pa mí lẹ́rìn,
Ń dá inú.
pa mí lẹ́rìn. Sórí, ó mọ̀ pé mo ṣẹ̀ ẹ́, but nígbà yẹn lọ́hùn, ó sì kéré. Sórí, nǹkan tó mú mi nífẹ̀ẹ́ ni pé ó jẹ́ akínkanjú ọmọ. Ṣọ́rọ̀ mi yé ẹ. Now, ò ní bínú sí mi. Ò ní bínú sí mi. Ìwọ náà wo ọ̀rọ̀ Olúwa yìí. Èèyàn kan ṣoṣo, ó máa kó ọlá àwọn èèyàn bíi 25 tóun nìkan máa fi máa dá jẹ́ ayé. Jẹ́ n wá béèrè kankan lọ́wọ́ ẹ̀. Ẹ bó tẹ̀ tí ì débẹ̀, at least wàá ti gbọ́ sétí pé àwọn tó wà ní abroad nílùú ìbò, bọ́n tẹ̀ ríṣẹ́, ìjọba tún máa pèsè ibi tó máa gbé fún wọn, wọ́n á máa sanwó ìlú fún wọn. Owó kékeré báyìí tó bá rán wá sílé báyìí, kò sí nǹkan tó ní fi ṣe. Ìlú tiwa yìí ló ti máa rí pé àwọn kan ò níṣẹ́, àwọn tó dẹ̀ níṣẹ́ ńkọ́, wọn ò tún rí owó oṣù gbà. Ọ̀rọ̀ Olúwa ó gbà ká dọ́gbọ́n sí i. Pamílẹ́rìn, ó gbọ́gbọ́n, gbọ́gbọ́n.
Àmọ́ ẹ̀gbọ́n, kò sí nǹkan tá a dẹ̀ kúkú lè ṣe sí níwọ̀n ìgbà tó jẹ́ pé ìlú gbogbo àjọ ni. Bóyá tólúkálùkù náà bá dẹ̀ dákẹ́, bóyá Ọlọ́run á gbàdúrà wa.
Pamílẹ́rìn, Ìbéèrè tó béèrè yẹn ó dáa náà. Jẹ́ n sọ nǹkan kan fún ẹ. Ṣó ti rí ẹni tó máa tún ìlú yìí ṣe? Mo rò pé Ọlọ́run ti dá. Ẹ kò ń ṣe pé mò ń sọ pé àwọn tó wà níbẹ̀ sí wọn ò gbìyànjú. Ṣùgbọ́n sórí gbogbo akitiyan wọn lórí ọ̀rọ̀ bí ìlú yìí ṣe máa dáa, ó sì láwọn kan tó ń jẹ wọ́n lẹ́sẹ̀ tí wọ́n jẹ́ kí iṣẹ́ ọwọ́ wọn kó jáde, tó wá mú wọn, ó sọ wọ́n da aláìmọ̀ọ́ṣe.
Ó dá ẹ̀gbọ́n. Gbogbo nǹkan tẹ́ ẹ sọ pátápátá òun ló yé mi. Àmọ́ mo fẹ́ ṣèwádìí kan lọ́wọ́ yín. Inú mi dẹ̀ máa dùn tẹ́ ẹ bá parọ́ fún mi. Báwo lẹ ṣe mọ̀ pé mò ń jẹun Mushin? Àbí iṣẹ́ tẹ́ ń ṣe tẹ́lẹ̀ ẹ sì ń kọ́ntínú ẹ̀ lọ?
Pa mí lẹ́rìn-ín. Ìbéèrè tó béèrè yẹn, ìbéèrè tó dáa ni. Ẹ ṣùgbọ́n èmi wá fẹ́ kó mọ̀ pé ó ṣẹ̀ṣẹ̀ wọ ilé ọlá báyìí. Pamílẹ́rìn.
Sọ.
Sórí ọ̀rọ̀ olè jíjà yìí, ó pé méjì. You have to be connected. Ṣòrí tó bá ti wà connected, gbogbo pọ́n ń wá ẹ, wọ́n mú ẹ yẹn, àwáwí nìyẹn o. Ẹ but sórí, mo fẹ́ kó máa jẹ ayé orí ẹ. Mo ń bọ̀.
Gbọ́lẹ̀ náà.
Mo ń bọ̀.
Ẹ farabalẹ̀.
So gbogbo returns tó yẹ kẹ́yìn máa kó wa, ẹ sọ returns, ẹ ń gba protection. Ṣé ẹ fẹ́ kàn gba ibẹ̀ yẹn lọ́wọ́ yìí ni?
Ẹ̀hẹ́, kí ló ṣẹlẹ̀?
Ìta.
Ẹ̀gbọ́n, ó dàbí pé mi ní lè dúró síbi.
Kò sẹ́ni tó gbàdúrà kó dúró bí àwùjọ wèrè ló yẹ kó wà. Ṣó tí wọ́n màálù? Wọ́n máa ń na màálù títí débi tó ti máa pa ni. Èmi fúnra mi ní ṣe máa fọwọ́ mi pa ẹ́.
Ṣó ti gbọ́ nípa Mr. Ogunri? Ogunri rẹ̀ máa pa ètò bá dúró mi báyìí.
Ògùn ló dé máa pàyàrá yẹ.
Ah, àbúrò burúkú ni ẹ ni. Ṣó fẹ́ kú ni?
Ìtumọ̀ yẹn náà.
Kí ni gbogbo eléyìí? Will you sit down? Pamílẹ́rìn, dìde. Get up. Now, sórí àwọn people yìí, wọ́n ń ṣọ̀tá at all. Mo ti mọ̀ ẹ́ láti kékeré. Gbogbo ìgbà tí ilẹ̀ ti fi mọ̀ ẹ́ yẹn. Well, ìgbà yẹn, àwọn nǹkan bíi olè wẹ́wẹ́wẹ́ la ṣe ń ṣe gbogbo ìgbà yẹn. And from that time, àwọn people yìí, wọ́n ti ń ṣe iṣẹ́. Iṣẹ́ yìí kẹ̀dẹ̀rẹ̀ òun náà ṣe tán ti fi di igi lẹ́yìn ọgbà ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Tán ń ran àwọn kan lọ́wọ́. Wọ́n ń ṣe ọ̀tá ẹ̀ at all, okay? O gbọ́dọ̀ fún wọn ní regard wọn. Now, ẹ̀yin náà, ṣẹ́rí bọ̀bọ̀ yìí kò ń ṣọ̀tá yín in any way. Ìdí iṣẹ́ lẹ ti mọ̀. So, ẹ má mú bí ọ̀tá, okay? This same fellow tá à ń sọ yìí, aláti fà mọ́ra ni. Ṣẹ́rí láàárín gbogbo wa, aláti so ọ́ pọ̀. Kẹ́nìkankan má rí àárín wa. Wọ́n ní tógìrì ò bá lanu, aláǹgbá ò lè wọbẹ̀. Now, in our case, gbogbo wa gbọ́dọ̀ ṣe kíni? A gbọ́dọ̀ sowọ́pọ̀. Ẹnìkankan ò gbọ́dọ̀ ráàrin wa. Okay? Now, Pamílẹ́rìn, Sit down.
Well, anyway, Mr. Pamílẹ́rìn, òun ni òkè ti sọ yẹn o. Mo kí ẹ káàbọ̀ sí àárín wa. Ṣé Pamílẹ́rìn ni àbí ọmọ Mushin ẹni wọn ṣá. Ẹ ó dẹ̀ ti darapọ̀ mọ́ wa nìyẹn o. Òun ló kè tí jẹ́ kó yí ẹ yẹn, kò sọ́ta ẹ̀ ń bí yìí o. Ìkànnì gbogbo wa. Bó dẹ̀ ṣe débí yìí, bó ṣe join wa yìí, level tí wọ́n rò pé ó wà tẹ́lẹ̀ tó rò pé ó ti ń pidán, ó ti ṣe kíni láti ní lọ tí kò yẹ bẹ́ẹ̀. So inú mi á dùn tó bá lè gbòrí wálẹ̀ kí ó gbó aká ṣe kíni, ká di kan ká dẹ̀ máa jẹun sókè. Tèmi ò jù bẹ́ẹ̀ lọ.
Wo bra, kí ni ìtumọ̀ ọmọ Mushin gan? Mo gbọ́ pọ́n pé ọ̀bọ yìí ní Pamílẹ́rìn, wọ́n tún ń pè lọ́mọ Mushin. Ìtumọ̀ ọmọ Mushin gan nínú issue yìí gan. Kí ni ìtumọ̀ ọmọ Mushin, bra?
Good question.
Gbọ́, wọ́n náà sọ̀rọ̀.
Ok. Ìdí tí mo ṣe ń jẹ́ ọmọ Mushin ni pé ìtàn lórí àwọn parents tó bí mi lọ́mọ ni. Mo gbọ́ nínú ìwé ìtàn pé ẹni tó fún màmá mi lóyún, ọmọ Mushin ló jẹ́, èyí tó jẹ́ dádì mi. Later, àwọn gbóyún yẹn lọ́wọ́ wọn títí títí tí gbogbo story mi fi di bó ṣe di, tí wọ́n dẹ̀ ṣe bí mi, tí mo ṣe wà níbi tí mo wà yìí. Mo wá wò pé ìgbà tèmi náà dẹ̀ ti wà ní town, tí mo dẹ̀ ti wà nígboro, so kí n fẹ́ kan gbórúkọ yẹn tó jórúkọ dádì mi yẹn, kí n là á mọ́ orúkọ mi. So ibikíbi tí n bá lọ, tó bá ti ń wáyàn kiri, kankan máa rí i pé ọmọ Mushin náà máa wá. Dẹ̀ believe pé ọmọ Mushin pọ̀ nígboro, so tó bá ń pariwo ọmọ Mushin ní ọmọ Mushin ní, wọn ò ní lè dá face mi mọ̀. Ìdí tí mo ṣe ń jẹ́ ọmọ Mushin nìyẹn.
Ẹ wo gbogbo house. Ṣé ẹ mọ̀ pé èmi Ajégúnlẹ̀ náà bí mi sí? So láìsí àní àní àní, láti èní lóyún pàápàá di ọmọ Ajégúnlẹ̀, mo sì lẹ̀ pa.
Oya.
Gbà ó, gbà ó, gbà ó, gbà ó.
Ó ga gan o. Ẹ ó dà. Anyway, Pamílẹ́rìn, èmi ò bínú sí ẹ mọ́ o. Nígbà tí ọ̀gágun ti sọ̀rọ̀, èmi ti gbàgbé ẹ̀ nìyẹn. Èmi náà wá fẹ́ fóònù tẹ̀lú báyìí. Sílífà lèmi jẹ, ìjọra dẹ̀ ni mò ń gbé látẹ̀lé lọ. Ẹ máa pè mí kí ni sílífà tù ní ìjọra, ẹ gbàgbé ẹ.
Oya.
Ẹ wá wo bí ẹ wo bí ẹ yẹn fún tẹ́lẹ̀ o. Ṣé rí mi mi skiya ọmọ yapa yaski tún gba ski school be sexy. Ẹ wo ojú ẹlẹ́gba ṣìtà, àwa lọmọ fàdá rọrí ọmọ tàbọ̀ntàbọ̀n gbà bẹ́ẹ̀.
Ẹ wẹ ẹ wò wọn wá bí aláya kankan nu ìdá kó lóun ní gbà kẹ́tù kọjá. Ẹ á pàṣẹ tíbẹ̀ wá lélẹ́yìí o tí ó pè méjì wọ́n náà ni.
Yes.
Kò sọ̀rọ̀ o.
Ok o, èmi gan wá sí gbogbo ilé jẹ báyìí o. Lọ́wọ́ kan ẹ ṣáà ti mọ̀ bó ṣe ń lọ. Ní kọ̀tún yẹn kò sọmọ náà. Lẹ́yìn ọmọ kò sọmọ mọ́. Filẹ̀.
Ìkọ̀tún ìgbè.
Ẹ wá ṣe
Oya.
Ó dáa o, kí gbogbo aládùúgbò dàdúgbò ẹ̀ mú, kò sẹ́ni tí ò ládùúgbò ń bí. Èmi gan fúnra mi AK gbogbo yìí.
Èké.
Ẹ ṣáà ti mà wá, ẹ mọ ibi tẹ́ ti kó wa wá, àwa ti Kùrámọ̀ rè o, àdẹ̀dìbẹ̀ mọ́ adúró digbín.
Má sọ̀rọ̀ ju ọ̀rẹ́, àwa gangan lọmọ náà mọ̀ pa, àwa ti Kùrámọ̀ beach, gbogbo VI.
Fílẹ̀ ọ̀rẹ́ jọ o, kò sẹ́ni tó máa dúró, àwa kan Kùrámọ̀ kan ni.
Bẹ́ẹ̀ni.
Àwọn mi bínú, wọ́n bínú.
Well, ṣe rí gbogbo nǹkan tá à ń sọ yìí, concept tó wà pa ni. Because kò ló fẹ́ wáyàn kan tó ń gbé àdúgbò kan tó ń jẹ́ orúkọ àdúgbò yẹn, ìyẹn ò ní jẹ́ nǹkan kékeré fún anybody. Dẹ̀ kúkú mèmí náà, òun nìkan ṣoṣo ọ̀kan láwọn gbogbo Òṣòdì.
Òṣòdì, bàbá bàbá.
Bó ṣe jẹ́ nìyẹn, bó ṣe jẹ́ nìyẹn, bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ o, kò sọ̀rọ̀ mọ́. Ẹ lẹ́yìn ilé kí ló wá ṣe kíni kí ló tẹ̀lé ìwúyè ni. All round ìwúyè nílé kíni nílé ijó. Ok, ṣó ń tẹ̀tẹ̀?
Ó tẹ̀tẹ̀.
Ṣàpèrò ṣe.
Pẹ̀lú àwọn guys, a pa, a gbẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn nítorí owó.
Creamy sushi. Baby mi, kí ló ṣe wá you so dull?
Kò pẹ́ tó jáde ńsìn, ohun kékeré kankan rẹ̀ ra gbé mi lọ. Mo wá rí lójú oorun mi pé èmi àtàwọn guys a follow àwọn ọlọ́pàá kan tó ń gbowó lọ. Àwọn ọlọ́pàá yẹn open fire fún wa, ṣùgbọ́n bó ṣe yìnbọn yẹn fún wọn pátápátá, ìbọn yẹn ò wọlé. Tiwa nìkan tá à ń yìn fún wọn ló bẹ̀rẹ̀ sí ní bá wọn. Bá ṣe pa gbogbo wọn nìyẹn. A dẹ̀ rí pé a gbé owó yẹn, a gbé kúrò níbẹ̀.
Ẹ rí owó yẹn gbé kúrò.
A gbé owó yẹn.
Successfully.
Ọlọ́run bá ń bọ̀.
Ẹ dẹ̀ pa gbogbo wọn.
Pátápátá.
You're so sweet. Sórí part yẹn ló wà anointed jù nínú gbogbo nǹkan tó sọ. Pẹ̀lú owó yẹn gbé lọ successfully. Gbígbàdúrà ni. Oh, imagine báwọn boys ṣe máa feel tó bá narrate story yẹn fún ọ. The end yẹn nìkan ni o. Pẹ̀lú owó yẹn gbé lọ. Ah, baby.
Ó dàbí pé o understand mi. Tó bá jẹ́ pé owó nìkan la gbé kúrò nínú nǹkan tí mo ń sọ yìí ni kó bá wà òkè. Mo ra apá gbogbo ẹ̀mí, apá ẹ̀mí rẹpẹtẹ.
Baby, ṣé o mọ̀ wípé àdúrà tí mò ń gbà ni pé kí dream wa yìí kó come to pass? Ó wá jókòó síbẹ̀, ó ń sọ pé wọ́n gbẹ̀mí èèyàn. Kẹ́mi èèyàn máa lọ mẹ́rin káàdé máa rówó náà, kí ló kàn mí? Baby mi, o ní láti bother rẹ̀. Mo ti prepare favourite ẹ̀, wá dé love ẹ̀ gan.
Mi lè tán, mi ní lè jẹun lásìkò tí mo wà yìí.
Kí ló mean by o lè jẹun lásìkò tó? Máa bínú sí ẹ o. Wọ́n ká lọ wá lọ jẹun, má bother rẹ̀, mo sọ fún ẹ.
Ok, ẹ mọ̀ tó ṣẹlẹ̀, àti fẹ́ jáde nílé ẹ̀ ń sìn sìn sìn. Ẹ try, ẹ try, ẹ má bọ̀, ẹ má bọ̀. Ó yẹ yín. Ẹ jọ, ẹ jọ, ẹ tètè. Ẹ cross wa lọ́nà ń sìn sìn sìn, ẹ má pẹ́, ẹ má pẹ́.
Let's go. Come on. Come on, let's go.
Wọnú mọ́tò, ọ̀gbẹ́ni. Wọlé.
They must not escape! Get down!
Ọmọ yẹn bàtà gbogbo tí mo tún gbà mí bàálẹ̀ bàá yìí ṣọ́ọ̀ṣì là ń lọ. Ọmọ òun gan lèmi gan farabalẹ̀ wọn látàárọ̀ ẹ̀. But guidance, ó yẹ kí èèyàn rí guidance. Owó tí mo owó punch kò sí nǹkan bẹ́ẹ̀.
Ìyá ẹ kọ́ra jù.
Ọmọ bí a the best thing nìyẹn o. The next thing tá a máa ṣe nìyẹn.
Máa pẹ́pẹ́ ọmọ ayé
Ọmọ robbery operation hold last night.
ìjayà.
One arrested, others escaped. Ah, kí ló ń wò tí wọ́n fi escape, wọ́n arrest kan?
Ẹ àwọn tó ń kú kan tọ́jú tí lélẹ̀ ní ọtí ọkọ̀ máa yògbọ́n ọmú, ọmọ máa yògbọ́n ọmú.
Ó ga o.
Kí ló máa ń ṣàwọn ará wa báyìí náà? Ẹ dúró, kí ló ṣe lè tó fọ́ lójú ni àbúrò lẹ́sẹ̀ tí ò fi lè ṣiṣẹ́?
Kò yé wa o.
Ọlọ́run ọba.
Àbò bóyá nǹkan tó yàn wá látọ̀dọ̀ òun tiẹ̀.
Orí burúkú ló yàn tó bá yàn nǹkan tó yàn nìyẹn. Ẹ bọ̀ ẹ wàá mọ̀ nǹkan tó máa ń pè mí di ọ̀rọ̀ àwọn ìjọba báyìí. Ṣé mọ́ Mr. Ogun? Nígbà tá a mọ̀ díẹ̀ ẹ lè mọ̀. Tẹ bá mọ̀, Mr. Ogun ló máa pa gbogbo wọn collectively. Torí tó bá jẹ́ bẹ́ẹ̀, ṣẹlẹ̀ ẹ̀kọ́ tó mú ìsìn báyìí ẹ nígbà
Jẹ́ ká ìpàdé ló ń ṣe tó Mr. Ogun yìí.
Ẹ wá àmọ́ kan béèrè ṣe mọ̀ wọ́n ni. Àkúmọ̀ bóyá ara wọn ní báyìí, kọ́nà ṣáà máa ṣe tó ayẹyẹ.
Ọ̀gbẹ́ni adigunjalè yẹn kọ̀ láti jẹ́wọ́. Gbogbo bá ṣe tọ́ṣẹ̀ tó kò jẹ́wọ́ sà. Ohun kan tó kàn sọ ni pé òun fẹ́ rí ẹni tó yìnbọn fún òun kó tó lè sọ̀rọ̀ kan ní sà.
Is that so?
Yes sir.
Ẹ dẹ̀ make sure pé kò sí ammunition kankan lára ẹ̀.
Gbogbo ohun tó wà láyé láti bá kalẹ̀ sà.
Ẹ sọ fún Officer Jayéọlá kó lọ rí níbi tó wà yẹn. Kó dẹ̀ má lọ lónìí kan, ẹ má àwọn officers méjì náà pẹ̀lú wọn. Kẹ́ ẹ dẹ̀ wà ní ìgbáradì torí ẹ̀ mọ̀ kẹtẹ lè bá lọ́rọ̀ ọ̀dọ́ bọ̀ yẹn. Ṣẹ́gẹ́tẹ̀ ń sìn? Ọ̀yà ọ̀yà ọ̀yà.
Ọ̀rẹ́ sà.
Ṣó fẹ́ ó fẹ́ le jù wá lọ ni.
Easy. Yes. Ìwọ ọ̀daràn gàrà ọlọ́ṣà lọ́kọ́lọ́ kígbe. Yes. Wọ́n ní ìwọ ló fẹ́ rí mi, kí ló dé, ṣé kò sí?
Ẹ̀yin lẹ́yìn ìbọn fún mi.
Yes, èmi ni. Èmi ni obìnrin atamátàṣe náà. Yes, kí ló dé?
Àfi tí ìyá tó bí ọ tó dẹ̀jẹ̀ lé ọ lérí bá kọjú ìbọn dà ọ tó ṣe tùpà ló tó lè ràn án. Àbí ọ̀sán níyà rẹ̀ ti kú tipẹ́.
Oh, ó yà ẹ́ lẹ́nu. Oh, ó jọ ẹ́ lójú pé èmi obìnrin lásánlàsán lè yìnbọn fún ẹ kó ràn ẹ́. Ìwọ ti gbàgbé ni. Ó ti gbàgbé wípé àwa obìnrin la bí yín. Àwa la dá ẹ̀jẹ̀ lé yín lórí. Ọjọ́ gbogbo sì ni tó lè báyìí, ọjọ́ kan báyìí ni tó lóhùn. Kò síbikíbi yòówù kí agbára ẹ kó dé. Àwa obìnrin la máa kápá yín. Yes, kí ló tún kù?
Ok. Ẹ jọ̀ọ́, mo fẹ́ wádìí àwọn kankan lọ́wọ́ yín. Inú mi dẹ̀ máa dùn tẹ́ bá lè dá mi lóhùn.
Yes, I'm all ears. Mo ń gbọ́.
Ṣé mo lè morúkọ yín?
Orúkọ mi, kí ló fẹ́ fi orúkọ mi ṣe? Anyway, Jayéọlá lórúkọ mi.
Jayéọlá. Ǹjẹ́ ẹ mọ ìlú kan tí wọ́n ń pè ní Òkè Àdó ní etí omi Ìtẹ̀fọ̀n? Bàbá kan wà létí omi yẹn tó kọ́lé sí, a máa ń pè ní Bàbá Ẹlẹ́ja. Wọ́n ní ìyàwó kan tó máa ń ta pàrágà tọ́jọ́ ń gbé etí omi yẹn.
Yes, kí ló ṣe? Ìlú bàbá ẹlẹ́ja, what about them? Kí ló dé?
Wọ́n gba ọmọ kan tọ́ nígbà náà lọ́hùn. A máa ń pe orúkọ ọmọ yẹn ní Pamílẹ́rìn.
Pamílẹ́rìn. Yes, what about him? Kí ló ṣe?
Ìyá tó bí ọmọ tí mò ń sọ yìí, Jayéọlá ló ń jẹ́. Ó ń ṣiṣẹ́ ní Sunshine Hotel.
Sunshine Hotel. Yes, kí ló ṣẹlẹ̀ sí wọn? What about them? Sọ̀rọ̀, dá mi lóhùn.
Ṣé wàá rọ́mọ Pamílẹ́rìn tí mò ń sọ látàárọ̀ yìí? Òun ni èmi tí mo jókòó yìí.
Ìwọ, Pamílẹ́rìn.
Nǹkan tó fa ìbéèrè tí mò ń béèrè lọ́wọ́ yín, ó ní àwọn agbára ńlá kan tí mo gbà tó dẹ̀ ṣokùnfà tó jẹ́ pé ẹnikẹ́ni tó bá yìnbọn fún mi tí ò lè wọlé sí mi lára. Ṣùgbọ́n èèwọ̀ agbára náà ni wípé èèyàn kan ṣoṣo ló lè yìnbọn fún mi tíbọn yẹn lè wọlé sí mi lára. Òun náà ni ìyá tó bí mi lọ́mọ. Àtijọ́ tí wọ́n dẹ̀ ti ń fi ìbọn dán mi wò, kò sí kankan tó wọlé sí mi lára rí àfi ìbọn ẹyọ kan ṣoṣo tẹ́yìn fún mi.
Ìwọ pa mí lẹ́rìn.
Tí mi ò dẹ̀ rí wọn, táwọn dẹ̀ ń wò tí mi ò dẹ̀ lè ráyè bá wọn sọ̀rọ̀. Ṣùgbọ́n ijọ́ tí mo fẹ́ lahùn jáyé tí èmi fẹ́ padà, ìjọ náà ni mo bá òkú bàbá rẹ̀ jà.
Officer Ajayola,
Sir.
you are a fine officer and trusted one.
Thank you, sir.
Ṣé gbogbo story tí mò ń gbọ́ lẹ́nu ẹ̀ òótọ́ ni, àbí o try láti sọ fún mi pé èní tó mọ ọmọ ẹ ló fẹ́ fi defend ẹ?
Sir, mi ò cook up any story kankan. Ìṣẹ̀rí boy yìí, he is completely innocent.
Lọ́nà wo?
Ẹ ṣé. Ǹjẹ́ mo wí pé this boy, òun ló ti jẹ́ informant àwọn ọlọ́pàá right from day one. Gbogbo activities àwọn boys yìí, òun gan-an ló máa ń fún àwọn ọlọ́pàá tó máa ń sọ fún wọn nípa everything. Ṣẹ̀rí this particular one tá ti lọ mú wọn yìí, òun ló pè wọ́n tó sọ fún wọn wípé wọ́n ń gbé owó yẹn lọ síbẹ̀ àti pé bó ṣe máa pín. Òun gan fúnra rẹ̀, òun ló sọ ibi tí wọ́n máa wà. Àwọn tó pè wọ́n late láti débẹ̀. Òun ló ṣe jẹ́ káwa tètè débẹ̀ ṣáájú wọn. Òun la fi engage ní battle yẹn kó tó di wípé a rí mú. The boy is innocent. Ẹ dẹ̀ rántí oath tá a swear ìgbà tá a fẹ́ take office. Mi jẹ́ figbá kan bọ̀ kan nínú ọ̀gá. No, mi ní jẹ́ kí sentiment go override profession mi. I won't do that. The boy is innocent.
Ta ni highest officer tó wà ní IBD police station?
DCP Ọ̀gbẹ́ gangan ni sir.
DSP Bọ̀sún àbí?
You are right, òun gan ni sir. Ṣé rí bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yẹn, ọ̀gá? He is downstairs to testify to it.
Hey, take it easy, Officer Jayola. Kò rí kò tí ì tó yẹn. Ó mì pé information tá à ń gbọ́ láti headquarter ó tally pẹ̀lú nǹkan tó sọ àti DCO nìyẹn. Ó kàn pull legs ẹ ni.
Ṣé pé ẹ mọ̀ pé òótọ́ ni?
Just take it easy.
Thank you very much, sir.
Pé DCO wọlé fún mi.
Thank you, sir.
Okay. Yeah. Sorry. Yes, come in.
Please come.
Sir.
Sure, sir.
Yes. Sit down. Officer Olatubosun.
Yes, sir.
Well done. Iṣẹ́ gidi ló ṣe.
Yes, sir.
Àmọ́ mo ní question kan tí n fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀. Ṣé ẹ ti ṣe ìwádìí ọmọ Mushin dáadáa? Ẹ rí i pé kò sínú àwọn armed robbers, kidnappers, àbáwọn tó ń gbégi dáná. And again, ṣé ẹ ti béèrè past ẹ̀ pé kò ń ṣe ọmọ oníjàgídíjàgan nígbà tó wà láti kékeré?
Thank you, sir. Ẹ lóòótọ́ ó wá bá mi lóòótọ́, ṣùgbọ́n mo ti ṣe ìwádìí lọ́pọ̀lọpọ̀ lórí ẹ̀ gan before gan kí n tó pass information sí headquarter.
But
Sir, a máa ní the help ọmọ Mushin yẹn gan, torí a máa òun ló lè fún wa ní information láti lè ràn boys yẹn mú, sir.
You are right. Èmi náà lérò bẹ́ẹ̀. Torí pé gbogbo ìwádìí wa fi hàn pé ọmọ Mushin yẹn ọmọ gidi ni tí a dẹ̀ lè ní ìdí ẹ̀pẹ̀ lọ́jọ́ iwájú.
Bẹ́ẹ̀ni sir, bẹ́ẹ̀ni sir.
Ṣé ní nǹkan tó kàn yá àwọn èèyàn ni pé tó bá ti ń gbọ́ Mushin Mushin, wọ́n ń jà, wọ́n jà lẹ́nu, wọ́n jà lọ́la. Kò rí bẹ́ẹ̀. Tó bá rí ọmọ tí wọ́n forí ẹ̀ sọlẹ̀ ní Mushin, kò ní gbàdúrà kí orúkọ Mushin bàjẹ́.
Bẹ́ẹ̀ni sir.
So irú yẹn a gbọ́dọ̀ ní ìdẹ ọmọ tí ìjọba máa take care of ni, torí ọmọ gidi ló máa jẹ́ lọ́jọ́ iwájú. Á dẹ̀ wá egbò dẹ́kun fún àwọn olórí burúkú kan tán bá wá sílùú yẹn láti bá bẹ̀ jẹ́. Officer Ajayola, congratulations.
Sir. Thank you very much, sir.
Iṣẹ́ gidi ló ṣe. Ó wà gẹ́gẹ́ bí police officer gidi, ó ṣe iṣẹ́ ẹ̀ gẹ́gẹ́ bí iṣẹ́. Irú ọmọ ẹ tó dẹ̀ discover sí pọ̀ ọmọ ẹ, Ọlọ́run abẹ́ ẹ̀wù kankan ò ní ṣe. Torí ọmọ kan bíi 30 ọmọ ni. Ìjọba dẹ̀ make sure pé wọ́n tọ́jú ẹ̀ tí nǹkan kan ò ní ṣe.
Thank you very much, sir.
Thank you, sir.
Hello ẹ̀gbọ́n.
Hello, Pamílẹ́rìn, báwo ni?
Báwo ni ṣe wà pa?
I'm alright jàre, Pamílẹ́rìn. Báwo ni?
Mo wà ókè o. Ẹ̀gbọ́n mi ò tiẹ̀ wá gbúrò ẹnì kankan látijọ́ tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀.
Wo ọmọ kò easy fáwọn náà ní jàre.
Ẹ̀gbọ́n ẹ̀ kò dẹ́rùn o. Nǹkan tó ṣẹlẹ̀ níjọ́ yẹn, mi ò expect ẹ̀ rárá rárá pé ó lè jẹ́ irú mi ló máa ṣẹlẹ̀ sí o. Ṣùgbọ́n ó yẹ kẹ́ ẹ mọ irú èèyàn tí mo jẹ́ pé abẹ́rẹ́ mi á lọ kọ́nà òkú tó dí. Lẹ́sẹ̀kẹsẹ̀ tán ti gbá mi mú, kò pẹ́ rárá tí mo fi pòórá mọ́ wọn lójú. Bí mo ṣe ń land síbi tí mo dé báyìí, mo kàn múra mi lọ sí hospital ni pé kí n lè lọ tọ́jú ara mi. So mi ò bá tiẹ̀ ti pè yín, lẹ́sẹ̀kẹsẹ̀ náà ti gba fóònù lọ́wọ́ mi. Mi ò ní fóònù anybody mọ́. So mo kàn wò pé eléyìí tí mo pè yín náà mo gamble ní bóyá àbí òun ni àbí òun kọ́.
Ok, báwo wá ni?
Ọ̀la yìí náà máa release mi lọ hospital.
Ah ah, bíi ti báwo? Ṣé wọ́n ti sára ya àfẹ́ sílẹ̀ nìyẹn?
Mi ò lè máa dúró. Ó yẹ kẹ́ ẹ mọ̀ pé nǹkan tó dé ló ní ká wá rí òun. Mi ò ní láti jókòó sí hospital.
So báwo wá ní báyìí?
Ẹ mò ń wò pé kí n béèrè ibi tí ẹ wà kí n lè wá bá yín ni.
Mo wà ń base.
Ok, níbi tí ẹ máa ń wà yẹn àbí? Ẹ mò ń wò bóyá ẹ lè wá gbé mi àbí báwo.
Ah ah, má jẹ́ kí n wá gbé ẹ, ìwọ ṣe wá bá wọn bí táwa wà.
Ok, kí wọ́n bá yín ní agodo àbí? Ok, kò sí wàhálà. Ẹ máa retí mi ní àárọ̀ mọ́sàn. Ó ti yé yín, ó ti yé yín.
Ó dàbọ̀, nice one, bro.
Ó dàbọ̀. Ẹ bá mi kí gbogbo àwọn boys o.
Pamílẹ́rìn,
Sà,
ṣé òun fún wa ní assurance pé tí a bá kó àwọn boys débẹ̀, tá a mobilize wọn, a get wọn?
ẹ sà, wọn ò ní bòmí ìtàn máa ń dúró sí ju bẹ́ẹ̀ lọ.
Fine, ó ti tán, iṣẹ́ ti di ṣíṣe.
Iṣẹ́ di ṣíṣe sà.
Joy, Kate, Tina, ẹ kú ìgbáradì.
Torí mi ò ní fẹ́ ká jara wa níyàn. Nítorí tá a bá la lè ta, a lè yìn. Tó bá jẹ́ bọ̀bọ̀ ìlú kọ́kọ́ yìn wá kọ́, ṣe mọ̀ pé gbogbo plan wa ò work rárá nìyẹn. So máa fẹ́ ká ṣiṣẹ́ bí professionals. Ọ̀rọ̀ mi sì yín nìyẹn.
Thank you very much. Inú mi dùn gan-an. Mo rí wípé lákọlẹ̀ wa bí ìbọn. Tí gbogbo yín bá padà síbi tí a ní kẹ́ farasin kó sí, tó bá tásìkò kẹ́ jáde, ẹ máa rí miss call wa. A sọ fún yín pé kẹ́ jáde. Once again, thank you very much.
Mo kí ẹ̀yin agbẹjọ́rò méjèèjì wípé ẹ kú ohùn, ẹ kú iṣẹ́ takuntakun. Ṣùgbọ́n ní báyìí, àyè ṣí sílẹ̀, àǹfààní sì wà fún ẹnikẹ́ni tó bá tún ní àfikún ọ̀rọ̀ ẹ̀ kó tó di pé ìdájọ́ wáyé lónìí.
Olúwa mi, níwọ̀nba ìgbà tí a ti rí ẹ̀rí àrídájú wípé ọ̀daràn ni àwọn ará bíi, so mo rò wípé kò yẹ kí a gbé òkú lọlé olóró mọ́, bí kì í ṣe ká ṣe ìdájọ́ wọn gẹ́gẹ́ bó ṣe tọ́ àti bó ṣe yẹ.
Next. Yes.
Olúwa mi. Níwọ̀nba ìgbà tí àwọn tí mò ń gbẹ́jọ́ rò fún ti gbà pé àwọn jẹ̀bi ẹ̀sùn tí a fi kàn wọ́n, èmi ò bá kàn rọ ilé ẹjọ́ ni láti bá mi síjú àánú wo ìdájọ́ wọn.
Ẹ kú atótónu.
Láì fi àkókò ṣòfò, ìdájọ́ ilé ẹjọ́ yìí nìyí. Ilé ẹjọ́ yìí ju ẹ̀yin ọ̀daràn mẹ́rẹ̀ẹ̀rin yìí, Akíntúndé, Ìbíkúnlé, Oscar àti Adémọ́lá sí ẹ̀wọ̀n gbére pẹ̀lú iṣẹ́ àṣekára. I rise.
Ah, mọ́mí, mo dúpẹ́ gidigidi lọ́wọ́ yín pẹ̀lú ògo lọ́wọ́ Ọlọ́run. Gbogbo ibikíbi tẹ́yìn náà bá débẹ̀, màmá ara láàánú ni.
Àmín o.
Ṣé wàá rí nínú àwọn wàhálà tí mo kóra mi sí tẹ́ yọ mí yìí, èmi náà sọ̀sọ̀ rere fún yín jẹ. Mo dúpẹ́ gidi gan. Ah, àwọn nǹkan kan kọ́kọ́ yà mí lẹ́nu nígbà tẹ́ sọ pé ẹ ní láti submit mi gẹ́gẹ́ bí ẹlẹ́wọ̀n tó ń wá kiri. Mo kọ́kọ́ wò pé ṣé kò sí pé mọ́mì tó fẹ́ kú bá mi. Èmi tí mo ti escape tó yẹ pé wọn mọ̀ mí mọ́, wọn ò dẹ̀ rí mi mọ́. Tẹ́ wá tún ní kí n lọ fara mi kalẹ̀ gẹ́gẹ́ bí ẹlẹ́wọ̀n. Ó kọ́kọ́ challenge mi bákan bákan bí tó rú mi lójú. Mi ò wá mọ̀ pé bí tó máa padà yọrí sí lélẹ́yìí.
Ìwọ gan ló yẹ kí n máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ìwọ gan ni iyọ̀ ayé mi. Èmi tí ọmọ aráyé ti pẹnu ẹ̀gàn sí lọ́jọ́ ti pẹ́, tó ti rò wípé mi ò lè bímọ tàbí pé mi ò tiẹ̀ lọ́mọ láyé, tí mo wá fi ojú kan ọmọ kan ṣoṣo tí mo bí, ọmọ tèmi gan tún rò wípé ó ti kú tipẹ́tipẹ́. Ah! Ó wá ní kí márùn tapá ti tán sí wípé kò jẹ́ èèyàn. In fact, pa mí lẹ́rìn. Iyọ̀ ayé mi tó jẹ́, ó fi máa pa mí lẹ́rìn tọ́jú alẹ́ rẹ̀. Ṣórí nígbà tí mo wo ṣàkún ẹjọ́ tó wà níwájú wa, mo rí wípé a ní case dáadáa, nítorí wípé ìrànlọ́wọ́ ló ṣe fún àwọn ọlọ́pàá. Mo dẹ̀ wo wípé tí ẹjọ́ yìí bá lọ sílé ẹjọ́, dandan ni ká jàre. Jẹ́ kí n tún wá fi nǹkan kan yé ẹ. Ẹlẹ́wọ̀n lẹ́lẹ́wọ̀n máa máa jẹ́ lọ́jọ́kọjọ́. Tí ẹlẹ́wọ̀n bá fi lè find means láti escape lẹ́yìn, tí wọ́n bá dá ọdún 10 fún, tó bá lo ọdún 8 tó escape lẹ́yìn, tó bá lo 20 years níta, tó wá rí mú again, ó máa padà lọ tún ẹ̀wọ̀n yẹn ṣe, á tún ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Èmi tí mo dẹ̀ mọ òfin, kò yẹ kí n lo òfin rárá. Torí náà mo ṣe wò wípé ó yẹ kó o padà, nítorí wípé mo mọ àwọn ìgbésẹ̀ tá a máa gbé. Èkíní, a ní case gidi pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run àti àwọn èèyàn tó yí mi ká. Mo wò wípé ìrànlọ́wọ́ máa wà fún wa. Àwa dúpẹ́ pé gbogbo nǹkan tó ń rùn ti tán lẹ̀ báyìí. Àwọn ọ̀gá mi pàápàá wọ́n gbìyànjú lórí ọ̀rọ̀ ẹ̀. Ìyẹn ló jẹ́ kí n tún ní ìfọ̀kànbalẹ̀, nítorí pé mo mọ̀ pé mo lẹ́ni bí ẹni, mo láwọn èèyàn bí èèyàn. Ṣebí ìwọ ló ràn wá lọ́wọ́ ta fi rí àwọn ọ̀daràn yẹn mú.
Bẹ́ẹ̀ni.
Torí náà náà ṣe pinnu wípé gbogbo nǹkan tó bá máa gbà, àwọn máa fún láti rí wípé ó jáde. A sì dúpẹ́ pórí bẹ́ẹ̀.
Alhamdulillah.
Kò tún wá tán síbẹ̀ o, kò tán síbẹ̀ rárá. Àwọn ọ̀gá mi rí wípé fún gbogbo akitiyan tó ti ṣe sẹ́yìn nípa ìrànlọ́wọ́ tó ṣe fún àwọn ọlọ́pàá láti rí wípé ọwọ́ ṣàkún òfin tẹ àwọn ọ̀daràn yẹn, wọ́n wá gbìmọ̀ láti fún ẹ ní ìwé yìí láti sọ ẹ́ di èèyàn lẹ́nu iṣẹ́ ọlọ́pàá. Eléyìí ò wá ṣe the last bus stop o. Sórí ní gẹ́rẹ́ tó bá wọlé, ibi tí wọ́n máa gbé ẹ sí kò ní pẹ́ rárá, tó jẹ́ wípé ipò tó wà máa lọ after that ó máa ga ju ibi tó ti bẹ̀rẹ̀ lọ.
Ìyẹn ni pé mi náà ti fẹ́ dọlọ́pàá nìyẹn.
Ìgbà mélòó?
Ẹ ṣé gan wa.
Wo Pamílẹ́rìn, ìwọ ni màá wá bẹ̀.
Ìwọ ni màá bẹ̀ kó jọ. Tíwọ náà bá wo rẹ̀ wá rí pé o ti dùn ún wò léèyàn. Gbogbo ìwà jàgídíjàgan páǹlé nǹkan kan yẹn wá rí pé ẹni tó bá rí ẹ ó máa mọ̀ páwọn ríyàn sìn. Jọ o, má wàá dójú tì mí o. Má dójú tì àwọn ọ̀gá mi. Má disappoint wa. Kò sí ohun tó máa sọ pé òun fẹ́ tí a ní fún ẹ. Kó wá ṣe ọmọ gidi dọjọ́ alẹ́. Orúkọ ẹ Pamílẹ́rìn yẹn kó wá máa pamílẹ́rìn títí dọjọ́ alẹ́ mi. Ṣùgbọ́n
Mo ti gbọ́. Ẹ ṣé gan ma.
dídí ọkọ mi, dídí ọkọ mi, dídí ọkọ mi, dídí ọkọ mi.
Ẹ ṣé gan ma.
Pẹ̀lẹ́ ọkọ mi.
Ẹ ṣé gan ma.